Àti àwọn tó tún máa ṣì gbọ́ later. Ẹ ṣé, mo dúpẹ́. Àwọn èèyàn kan rò yí pé bóyá nǹkan tá à ń ṣe yìí, èmi ni ó dálé lórí. Ó ti o, nítorí ọmọ Yorùbá ni o. Ọlọ́run ló gbé kalẹ̀, Ọlọ́run lò mí ni, Ọlọ́run lò mí ni. Kò kí ń ṣe wípé èmi ni mo ní, gbogbo wa la ní gbogbo nǹkan tó jẹ mọ́ ọmọ, gbogbo ọmọ Yorùbá tó ti.
Ẹ ti mute mà, ẹ ti mute ara yín mà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ò mute ara yín.
Èmi kọ́. Ṣé ti gbọ́ mi sìn?
À ń gbọ́ yín mà.
Tó bá yá, mo máa ṣe ìrìn àjò yẹn láti ìbẹ̀rẹ̀ títí débi tá a dé àti nǹkan tá a dúró fún gangan. Ní tí mo ṣe sọ pé ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní. À, Ọlọ́run ọba mi, ọjọ́ ayọ̀ ní ọjọ́ èní, a sì máa mọ ìtumọ̀ ẹ̀ dáadáa. Mo wá fẹ́ kí àwọn bàbá wa, bàbá wa tó jẹ́ pé èèyàn mélòó ló ní bàbá tó lè gbé bàbá tiẹ̀ sílẹ̀ kó wá ṣe nǹkan tí wọ́n ń ṣe pẹ̀lú ẹ̀ náà? Àwọn tí wọ́n ní àgbà lé, àbí tí wọ́n ní fọ́tò àgbàlagbà nínú ilé, àbí tí wọ́n ní àgbàlagbà níran wọn, wọ́n á gbé ẹnu wọn, wọ́n á máa sọ ìsọkúsọ, wọ́n á máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kí wọ́n máa sọ sí bàbá. Bàbá wa Bánjí Akíntóyè, bàbá ni wọ́n o, bàbá ni wọ́n. Ó dẹ̀ yẹ ká mọ̀ pé bàbá ni wọ́n. Gbogbo ọ̀nà kọ́nà, gbogbo ọ̀nà kọ́nà tọ́ta bá fi ń gbé ogun, gbogbo nǹkan tó wù kán lè gbé wá, fẹ́ kí àwọn ọmọ Yorùbá, mo fẹ́ ká máa gbà wọlé ní. Wọ́n fẹ́ wọ́n kọ̀, bàbá wa Bánjí Akíntóyè ló máa gbé flag òmìnira Yorùbá dání o.
Àṣẹ Èdùmàrè.
Òmìnira mean independence, sovereignty. Ní agbára tí Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá lòun fẹ́ fi ẹlòmíì rọ́pò bàbá wa Akíntóyè, á wọnú sáré lọ o, á sáré akánjú wọ sáré lọ, nítorí bàbá, nítorí bàbá ni bàbá. Àwọn mélòó la rí? Èèyàn mélòó gan la rí pè gan? Èèyàn mélòó la rí pè? Púpọ̀ nínú àwọn tẹ̀lé sọ ẹ lè rí pé àwọn náà dáa. Tọ́ bá ṣe wájú wá ṣẹ̀yìn, tọ́ bá tutù wá gbóná. Àwa rí Ọlọ́run tó ṣàánú fún wa, tó fún wa ní bàbá Akíntóyè. Àwọn kan á máa máa sọ̀sọ́kúsọ. Gbogbo ohun tó bá wù mí kẹfẹ́ ní sọ o, gbogbo ohun tó bá wù ẹnikẹ́ni kó fẹnu ẹ̀ sọ, bàbá Akíntóyè ló máa kó wa délẹ̀ lérì káàdẹ̀ ti débẹ̀. Àwọn náà máa na flag yẹn sókè ní àṣẹ ti Ọlọ́run. Ẹ gbàgbé ẹ̀.
Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́.
Lẹ́yìn náà,